Mo bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Orí ló gbàgbé tó fi jọba dáró. Orí ló gbalúkan tó fi jọba kóṣù. Orí ló gbé ọ́ tó tún fi pé tó tún fi pọ́dún kan sí lókè èèpẹ̀. Òun náà la ṣe wá bọ̀ ọ̀yọ́, la ṣe wá bọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ọba lánàá, ọba lónìí, omi pọ̀ta bí kò yíjú òkú kò ṣe bí kò tẹ̀ gẹ̀rẹ̀gẹ̀. Ọlọ tí sòjọba tí sòjọba tí sọ yóò so orú ó ní gbọ̀gìdì. Olódùmarè ló ní gbọ̀dá. Irun jáde lórí, kò sẹ́ni ó lè yé. Ìkànnà jáde lọ́wọ́, kò sẹ́ni ó lè mọ̀. Ẹni inú ẹni wọlé agbára gbogbo ajínrere. Ọba tó lówó tí ò ní ná, ó dalẹ̀ tí ò ní tẹ̀. Báyé bá ń parun, bàbá yóò ní parun. Báyé bá lóhùn òyìn mọ́, àwọn ohun orin jíìsì méjì. Ìyìnra náà ni ọba tọ́rin kése, ọba kése tọ́rin. Ọlọ́run fẹ́tọ̀ gáàdì, Ọlọ́run ọ̀rọ̀, Ọlọ́run òwe, omi pọ̀tà bí kò yìí, ògbó ṣe tìlú tó gẹ̀gẹ̀gẹ̀. Ọlọ́run bọ́bọ́ òye, ọba lánàá, ọba lónìí, arúgbó ọjọ́ gbogbo, Ọlọ́run ọ̀rọ̀, Ọlọ́run òwe, ìgbà nínú ọlá, ìgbà nínú ògo, àràmàdà, bí bàgbà lẹ́rù, Ọlọ́run ní kábíyèsí, Olódùmarè, Ọlọ́run ọba náà ló dá ọtí tó tún fi lọ́dún. Ọmọ ń bẹ láyé, aya ń bẹ láyé, ẹnìkan kan wà ní ọ̀kùn. Ẹ̀dọ́tọ̀ ọdún láyé, 50 years òkúkú tọmọdé. Tí ó fẹ́ pẹ́ kí èèyàn padà tọdún láyé. Ọlọ́run 10 years tó fi dórí 20 years, tó fi dórí 30 years, tó fi dórí 40 years, kí tó fi wá pé 50 torí fọ́rọ̀ rẹ tọ́pẹ́ tọ́pẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Èmi mọ́lé bàbá rẹ, mo mọ́lé bàbá tó bí ọlọ́mọ, Adó ni ó lẹ́kìtì, ẹ̀yin lọ́mọ adọ́ọ̀rá amúkàrà sábẹ́ èwù jẹ́ lẹ́mọ̀ pé tí bá gborí lẹ̀ ẹ̀ bàbá ẹ̀yin adó òní wá ní wálé kọ́bẹ̀sì ní lọ́mọ́nù nílé bàbá rẹ. Èkìtì yán ẹ̀ní fẹ́ràn kàbí yán tí yàn bá ju kólóbó sínú abọ́ ẹja fẹ́kìtì tí wọ́n jẹ nílé bàbá, nílé bàbá, nílé bàbá tó bí wọn lọ́mọ ọ̀ọ̀ọ̀ọ̀ọ̀. Èkìtì yéye, Èkìtì yéye, Èkìtì yéye, Èkìtì yéye. Ìjà parapọ̀ kájọgbọ́ Èkìtì yéye. Bí bá kiri bàbá ẹ̀yin ọlọ́wà nìyàn mẹ́kùn. Ọmọ wájú ọmọ fi torítorí, ọmọ ẹkùn wọn fi kìrìkìrì. Àtẹni tó gbẹkùn, àtẹni tó rẹkùn, àtẹni tó jẹkùn. Òkè náà sì mọ̀ pé náà jẹkùn nílé bàbá, nílé bàbá ẹ̀yin. Ẹja bá dúpẹ́, ẹja bá gbóṣùbà káyọ̀ ìgbélé tùmọ̀rẹ́ ọba ẹgbẹ́ ẹ.